La ti ń bọ̀? Báwo lọ́lọ́run ti bẹ̀rẹ̀ wa? Kí ni ó parí wa? Gbogbo ntọ́ bá ti níbẹ̀rẹ̀ láyé, dandan ni kó ní parí. Àyè níbẹ̀rẹ̀ Ọlọ́run ọba ni òjò lè ní parí, àmọ́ ntọ́ bá ti lè rí bó níbẹ̀rẹ̀ yóò ní parí. Ọlọ́run dẹ níbẹ̀rẹ̀ lọ́kàdé alákàn ní sáà. Ọlọ́run níbẹ̀rẹ̀ yẹn ẹ̀yìn ẹ̀jẹ̀ ń sọ fún ibi tẹ́ ń ti ń bọ̀.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run ní ibi tẹ́yìn èèyàn ti ń bọ̀, ẹ̀ ń bọ̀ láti ibi omi, omi ẹ̀rọ̀fọ̀. Gbogbo fún àríwá bó ṣe pọ̀ tó lónìí hun tẹ́lómìí, ó dífíkọ́tì fún láyé láti wọ́pọ̀ ọmọ ẹ̀dá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ibi omi ẹ̀rọ̀fọ̀ ló ti ń bọ̀ ju ọmọ fẹ́ dá yín, ibi omi ẹ̀rọ̀fọ̀ mo ti dá yín.
ثم جعلناه نطفة في قرار مكين.
Ọlọ́run náà mi ẹ̀rọ̀fọ̀ yẹn lọ́wọ́ di sperm ló dàtọ̀. Àtọ̀ yẹn ni wọ́n á tọ́jú sínú ọ̀gbun kan tọ́lọ́ ìbò ń pò ní wúńbù. Ọlọ́run mo fi pamọ́ síbẹ̀.
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة.
Ọlọ́run mo á bẹ̀rẹ̀ sẹ́ lérí àtọ̀, mo kọ́kọ́ yí i padà.
علقة.
Mo sọ dẹ̀jẹ̀.
وخلقنا العلقة مضغة.
Ọlọ́run lẹ́jẹ̀ ń mo tún yí padà, mo sọ di báàsì.
وخلقنا المضغة عظاما.
Ọlọ́run ní báàsì yẹn mo tún yí padà, mo sọ di egun.
فكسونا العظام لحما.
Ọlọ́run nígbà mo sọ di egun tí mo wá mẹ́rin, mo wá dé àgbo egun òní.
ثم أنشأناه خلقا آخر.
Ọlọ́run lẹ́yìn ìgbà wọn lọ́wọ́ dẹ̀dá ansanan alikọ̀lọ̀ aha. Ọlọ́run lọ́dẹ̀dá. Ọlọ́run tẹ̀ bá kí mi, tabarakallahu ahsanul hakiim. Ọlọ́run ni mo ṣiṣẹ́, ẹ kí mi. Ọlọ́run mo kíra mi, ẹ bá kí mi. Ọlọ́run níbi ẹ ti ń bọ̀ nìyẹn, ẹ wà dáyé. Tẹ́ ẹ bá wá dáyé ń bọ̀.
ثم إنكم
Ẹ wà dáyé, ẹ wà bẹ̀rẹ̀ sí ní sẹ̀sẹ̀ mi ayé. Mo là bímọ lónìí, ọ wà bẹ̀rẹ̀ sẹ̀mí bí wọ́n ṣe bí bàbá wa Ishaq Ọ̀túnba. Ọ wà bẹ̀rẹ̀ ayé. Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ ayé nì, ayé yẹn gangan tẹ wá bẹ̀rẹ̀ ń tẹ wá ń ṣe lọ díẹ̀ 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 díẹ̀. Ẹni tí ó paasi nù yín ó wà ń bẹ̀, ẹni tí ó fèé nínú yín ó wà ń bẹ̀, ẹni tí ó gẹ̀ẹ́tì ayé ó wà ń bẹ̀, ẹni tí ò ní gẹ̀ẹ́tì rẹ̀ ó wà ń bẹ̀, èyí tí ó máa ṣubú nù yín tí ó máa dìde àti èyí tí ó dìde tán. Ọlọ́run ní ayé ò balance. Tẹ bá wà lọ bẹ́ẹ̀ títí gbogbo tí a kó gírètì tó, odò olówó ni, odò ọlọ́lá ni, odò onímọ̀ ni, odò onípò ni, bàbá tọ̀lọ̀ yìí great. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe great tóun tẹ́ lọ. Ọlọ́run níbi tẹ́ padà sí, ibi ẹ ti bẹ̀rẹ̀ mojú èfún yín. Ọlọ́run tí ó parí yín.
ثم إنكم بعد ذلك لميتون.
Súnmọ́ iná lámáyìtún. Ọlọ́run ẹ padà dòkú náà ni.
الله أكبر.
Bàdà sàlíkà.
لميتون.
Ìyẹn ló jẹ́ kí Ọlọ́run wá sọ tí ń jẹ́ ayé fún wa ipe ilẹ̀ ayé fásáfọ̀nà àyà àti ọba fẹ́ ju ayé ó láyé ìlàmúnù.
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو.
Ọlọ́run ní ayé, Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ láìbù wàláwù, erémọdé àtẹ̀rẹ́ àgbàláyé.
وزينة.
Ẹ̀ṣọ́ sínẹ́tù, ká máa ṣẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ owó, ẹ̀ṣọ́ ọmọ, ẹ̀ṣọ́ ilé, ẹ̀ṣọ́ mọ́tò. Ọlọ́run wà sí nẹ́tù.
وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
Ọlọ́run tàfà ò ká máa ṣe fáàrí, ká máa ṣe yẹn gan. A èmi lọ owó tójú tiẹ̀ lọ, mo ní mọ́tò tójú tiẹ̀ lọ, mo lọ́mọ tó dáa ju tiẹ̀ lọ, mo nípò tójú tiẹ̀ lọ. Ọlọ́run máa ṣe fáàrí àti pé kò ní tó yín tẹ́ fi kú. Bẹ́ẹ̀ ṣe lè lówó tó ẹ̀ tún máa wà náà ni, bẹ́ẹ̀ ṣe lè nípò tó ẹ̀ tún máa wà náà ni, bẹ́ẹ̀ ṣe lè lówó tó náà ẹ̀ tún máa wà náà ni.
كمثل غيث أعجب الكفار
Ọlọ́run ní nẹ́bàtù. Ọlọ́run ní lórí pòsíṣàn ilẹ̀ wà. Ọlọ́run ẹjọ́ wa sọ bó ṣe rí fún yín. Àgbẹ̀ tó gbin oko láàárọ̀ kùtù tí gbogbo oko rẹ̀ wá tutù rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó sọjú lọ́yìn, inú ẹ̀ ń dùn. Ọlọ́run níbi ìgbẹ́ bá bẹ̀rẹ̀ ayé bí ṣe rí nu, yóò tutù, gbèsè ayé yóò balance.
ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما.
Ọlọ́run nígbà tí èdè ìrọ̀lẹ́, oko tó dá kalẹ̀ ọba di ń tọ́ gbẹ, ọwọ́ àrọ̀ ó ti rọ. Òun náà pé asókò mi àárọ̀ tó tutù náà nì. Bẹ́ẹ̀ nígbà tí wọn náà ló tó dúró, ọ̀ ń bọ̀ wá rọ. Tọ́ ma bèrè lọ́wọ́ ara rẹ pé sẹ́mi náà sì ni wọn náà nì, ìgbà kọjá rẹ ni òun súnmọ́ sáré díẹ̀díẹ̀ nu ọ̀kàn fẹ́ gbà ní. Ayé òun ni wọ́n bí Sayyidina Ali karamallahu wajhahu.
Wọ́n ní ìròyìn ayé fún wa, a fẹ́ ní taste nípa ayé, kí ni jáyé.
صف لنا الدنيا.
Mo ti bọ́ sọ yìí ń.
وقال ما أحسب من دار أولها هناء وآخرها فناء.
Fana. Sayidina Ali ó lẹ ní karamba wájà, ó lẹ ní kí n sọ̀rọ̀ ayé fún yín. Ó ní kí n fẹ́ sọ nípa ayé tó yẹ pé àwádùn ha ìbẹ̀rẹ̀ rẹ̀ fìtínà ni. Gbogbo ẹ̀yin tẹ́ kó jọ náà lẹ́jọ́ kó yẹ mọ wàhálà tẹ́ ẹ ṣe kọ́wọ́ yóò tó bà. Ó ní àwádùn àná ó ṣe wàhálà kó tó rí ni.
وآخرها فناء.
Ó ní wàá ṣe òun lè mọ̀. Bọ́lá dábàá bá fẹ́ sọ̀rọ̀ wọn ní alal asaf kọ́ àyè pé ń ta ṣe wàhálà fún ṣé Báyọ̀ kọ́ tọ́jọ́ fànà oníyọ̀ tán nítorí ṣe wàhálà fún kó tó gẹ̀ẹ́dì wà di ntọ́ tán.
حلالها حساب.
Ó ní tó bá wá wáyé lọ́nà halali tó jẹ wọ̀, ó kó jọ lọ́nà béèyàn ṣe kó jọ, ó ló ṣèṣirò.
وحرامها.
Ó ní tó bá wà lọ́nà tí ó da, ó jìyà. Tó agbọ́nà tọ́tọ́ ló fi wá, ó ṣèṣirò. Tó bá wà lọ́nà tí ó da, ó jìyà.
ولسكن فيها فتن.
Man istagna fi àfitọ̀nù, ó lẹ́ni tó bá rọrọ̀ láyé, ọ̀rọ̀rọ̀ ọkọ̀ ní, ọ̀rọ̀rọ̀ ọmọ ní, ọ̀rọ̀rọ̀ owó ní, ọ̀rọ̀rọ̀ agbára fìtànù, ó lò sinmi mọ́, ó ní sinmi tó fi kú, ó ṣe wàhálà tó fi wọ kòtò ní eré prógámù lọ wà tó fi kú, àfi tí ó bá dáa fún ọ. Àwọn ni wọ́n sì lásàímẹ́ǹtì kan lọ́la kẹ́ ò lè ṣe é tán. Ó ní fìtọ̀nù, ó ní tó bá já sí pé ọwọ́ ajó ló sì ń bẹ̀.
ومن ابتغى فيها
Ó sì nù. Tó bá jólósì tí ọ̀gẹ́tì rẹ̀ yọ wà ní ìbànújẹ́. Ayé ìwà ara wa òun nìsín sẹ́yìn náà lè sọ fún yẹn sọ wá rí kú. Afáàmù fásitì ti sọ̀rọ̀ kú, àmọ́ sọ orí ikú là máa bẹ̀rù ní tójú kú lọ́wọ́ àwọn nítorí gbogbo afókọ́ọ̀sì lélẹ́rí tẹ́rù ẹ̀ máa ń bà wá mẹ́bàá ní wọ́n lára sí yẹn pé yóò kú ní ìsìn, yóò lẹ́ran mélòó lápá, kò sẹ́ni ó fẹ́ kú. Yẹ́n ní kí lẹ́yìn bá mi ṣe tí ì fi ní lọ, kò sẹ́ni ó fẹ́ kú. Nítorí ju kú lọ wà, nítorí ju kú lọ òun ní ìbéèrè jọ gbé dàkíámà. Tó bá yẹ pé èèyàn bá kú láyé tí wọ́n yìn nù ní pé ó ti kú, kò sí nǹkan kan tá a fẹ́ bá a sọ mọ́, ikú ọba jẹ́sìn mi.
ولو أن
Ìsá bìtìnà turkina.
كل حي.
Ikú ọba jẹ́sìn mi fún kálukú bí bàbá wa ṣe lọ yìí ní ìsìn wọn ká gbọ́dọ̀ ọtí ẹ̀ kó nu wàhálà ayé yìí, ó nírọ̀ o.
ولكن
Ìsá bìtìnà torí ọba ti kú, ó gbé ọ dìde bu isna wá jí ìdè.
ونسأل بعد ذا
Akuli wọ́n fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ nípa nǹkan kọ̀ọ̀kan bó ṣe ṣayé tó nípalẹ̀mọ́ fún béèrè yẹn sá. Ṣé ẹnì kọ̀ọ̀kan wá ti nípalẹ̀mọ́ fún béèrè tí wọ́n bí ọ́? Torí níta mójútó nìsín, níta lè dáhùn èsì ẹ̀ ní o. Èyí tó dáhùn o mójútó. Láìfọ ayé tó dẹ̀ ń wò yìí ní ìtí ń tàwa jẹ́ ń bẹ́ẹ̀, ìta ní nínú ayé báyìí ṣe tóun ogún mẹ́ta náà ni 20 mẹ́ta. 20 àkọ́kọ́ ọmọ bí ọ wà, 20 ẹlẹ́ẹ̀kejì ó fi ṣáájọ, 20 ẹ̀kẹta ó fi lò, retirement ló kù. Ayé ọ̀kọjá abẹ̀wọ̀n náà làfọ́jọ̀gbọ́n tó ń gbọ́n, ó tètè jọ, ó tètè ní kó nípalẹ̀mọ́, ó kí ọjọ́ ayé rẹ̀ fún ọ. Ó ní sórí ibùnà àṣírí, ó ní tó bá bẹ̀rẹ̀ ọmọ ọdún 10, wọ́n máa lọ mẹ́kẹ́ náà ni wọ́n sì máa pàdọ̀ rẹ̀. Mo ti kọjá bẹ́ẹ̀. Wọ́n máa pàdọ̀ rẹ̀, gbogbo tí máa ṣe wọ́n máa fojú fò fún ó ń tọ́ bá rí 10 kun tó ń jọ ọmọ 20 years. Wọ́n sì máa wò náà pé àárín ọ̀dọ́ náà ló ti wà, wọ́n sọ̀dọ́ lọ́wọ́.
وثلاثون قوة وشباب.
Tó bá dọ́mọ 30 years, tó bá ti dọ́mọ 30 years, òun ní yes, ọ̀dọ́ ti dé, kò wá tó wà sábàbù, agbára ti dé.
وهو ولوة وتراب وإذا زاد بعد ذلك أسرا.
Ìṣó. Tó bá wá rí 10 kun tó dọ́mọ 40 years láyé.
فقبل وسدة.
Wàsá ó ń tó bá ti dọ́mọ 40 years, kò sí tó wà mọ́, ó ti pé. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ kó nídìí àsìkò tó Ọlọ́run gbà wọn ànábì Ọlọ́run dìde náà nù, ó ti pé.
وطول 50 عنه سباع.
Tọ́. Ó ń tó bá dọ́mọ 50 years mara ánìwò
سباع.
Ọ̀dọ́ ti tán, mara ánìwò síbà, Ọ̀dọ́ ti tán, àsìkò tí wọ́n lè forgive ẹ, tí wọ́n lè pardon rẹ, ó ti tán. Mara ànú síbà.
فيراه
Káànà wà láàmú. Gbogbo ọjọ́ tó ti lò sẹ́yìn yóò mọ̀ wá wò yí pé ìgbà wo la lò ó? A máa wo 20 years yẹ, 10 years, 20 years, 30 years, pé tí wọ́n ti yá lò ó náà nù, ó ti lò ó. Àbẹ́mi náà kọ́ yìí ni ó ń tọ́ ọba tó wá rí 10 kún.
60 فجاءته الليالي.
Ó ń tọ́ ọba ti wá rí 10 kún tó wá dọ́mọ 60 years láyé, ó ní sáyàrá ti wù láyàlì, sáyàrá ti wù láyàlì, alẹ́ ti dé o. Má wulẹ̀ tanra rẹ, tọba ti ṣe bẹ́ẹ̀ de 60 years kọ́ mọ̀ pé òun palẹ̀ má kìí àmọ́ nù. Sáyàrá ti hu láyàlì, alẹ́ ti dé. Ó ń torí pé 60 years ń ọ̀gángan 60 years ni. Lílì mànú náà wáyà. Ó ní bọ́bá ìdọ́mọ 6 years, ikú tí ń tájẹ̀ tiẹ̀, ọfà tí ń ta ọ̀kàn bọ́ ẹni ọ̀ ń dọ̀jẹ̀ ẹni. Ètò òfin pọ̀ ń dọ́jì rẹ̀, ọ wà lọ́mọ 10 years, 20 years, 30 years, 40 years, yóò gbé báàgì ògùn dání. Ìpàrọ̀ ọsibítù rẹ̀ ò ní pọ̀. Tó bá ti ń wọ 50, 60, bí wọ́n ṣe ń wo apá rẹ̀, wọ́n máa wò fúnpá, wọ́n máa wo ṣúgà, wọ́n máa wo kíndìnrín, wọ́n máa wo lífà. Ó ti di yí pé ọ̀ ń lọ díẹ̀díẹ̀, wọ́n máa adafan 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 wọ́n yà sí àmì. Ó ní wọ bọ́bá dọ́mọ 60 years, ikú tí ń tájẹ̀tì rẹ̀, ọfà pọ̀ kàn tí bọ́ ni. Ó ní má wulẹ̀ pọ́ntara rẹ̀, má relax.
وابن 70.
Bùnú sàbòyìn. Ó ní bàbá bá fún wa lórí ọ̀fẹ́ tó wá dọ́mọ 70 years láyé, ó ní látẹ̀sí á ní ọmọ 70 years, má bí mi nípa rẹ̀ má kí ló má bí mi pa ọmọ 70 years? Ó lọ́mọ 70 years.
وابن 70 ما عليه كلام.
Ọlọ́mọ 70 years ti lo tótó, opportunity ló kù, nítorí níta nábì láàmà lò láàrin 60 sí 70 ni. Tó o bá wá rí 10 kó tó o bá lò 70 years, ọkàn opportunity lórí ó lò ti lo tótó ọ tó o bá tó wá kó 70 years.
وإذا زاد بعد ذلك 10.
Ọwọ́ á rí 10 kún, ọwọ́ á di ọmọ 80 years láyé, wọ́n á celebrate rẹ̀.
بلغ الغاية التي لا ترام.
láti Ó ló ti débi tó rò pé o fẹ́ dé, gàyàtò láti làtúrọ̀m, ibi tó rò pé o fẹ́ dé, ó ló ti dé bẹ́ẹ̀. Ó ń tọ́ bá dọ́mọ 80 years.
60 هذا ما قد كفاه.
Ọwọ́ á di 90 bí bàbá wa ṣe dà á.
واعترت.
Sáàsì sùúrù. Ọwọ́ àdọ́mọ 90 years láyé bí bàbá tọ́lọ̀ yìí ti dà, ó ló ti lo tó tó ọ ń bẹ́ẹ̀. Ètò tó ọ nínú ayé, ọ̀jọ̀gbọ́n àfa, ó ló ti lo tó tó ọ tó ọ̀bọ tẹ̀tẹ̀ sísọ ọ̀fẹ́ mi lè sọ pé kọ́lọ́hún tó ṣe sí ma, nítorí táìmù yẹn òkú kan ti ń rìn ní ọ. Ṣe sùúrù, wọ́n máa fún ẹ lóúnjẹ kò dùn mọ́, wọ́n fún ọ lásọ yóò máa bọ́ léjìká rẹ ni. Tó bá di 90 years, bọ́mọ bá wọlé tè bá pẹ́ ni Ọlọ́run bá gbà fún òun náà ló bí wọn, tó bá ní ẹ̀sà yóò ní ta ni wọ́ alẹ́ mi lágbájá sáà á lè wọnú yín. Ó ti di pé mẹ́mórì ọmọ lọ díẹ̀díẹ̀, yín ti ń lọ, yín ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Àmọ́ kí ni bónọ́ọ̀sì fúru wọn? Ọpẹ́ kan tí mo bá bàbá yìí dá lọ́dọ̀ Ọlọ́run ọba nìyẹn. Bàbá wa Ìṣíákà Ọjọ́ra, ó ṣe lọ́hùn kú. Tó o bá sin Ọlọ́run kú, ìyà ń bẹ o. Gbogbo irọ́ tẹ̀ ń kó káwọn yóò tánjọ́ kan o. Gbogbo tó kójọ ọ̀hún, ìwọ ló kójọ, àwọn kan ni wọ́n pín, àmọ́ wọn ló ṣèṣirò rẹ̀ wájú Ọlọ́run, ó jẹjọ́ sọ palẹ̀ mọ́ fún jẹjọ́. Àwọn ìtí mú yàn gé ni Ọlọ́run tó fi kọ́ Ọlọ́run fa ẹ̀sìn ni o. Gbogbo àwọn ọjọ́ orí ta kàkálẹ̀ yìí ló ní bónọ́ọ̀sì o. Ànábì lọ́jọ́ orí yìí ní bónọ́ọ̀sì téèyàn bá yẹ pé o lò ó lérí ẹ̀sìn, o deserve Ọlọ́run náà àwọn kankan tí ó ṣe fún ọ. O dìfọ́tì àsìkò yẹn, Ọlọ́run ló dìfọ́tì ẹ̀ fún ọ. Ń tọ́ bá mọ́ tọ́ bá sin Ọlọ́run tó wà lọ́mọ 40 years. Barka.
في الإسلام.
Nínú Islam, gbogbo ọjọ́ ayé rẹ̀ òun bá bọ̀ látọ̀dọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú Islam, òun kírun, òun gbàwẹ̀, òun lọ sáájì, òun lọ múra, òun ṣe dáadáa, ó wá dọ́mọ 40 years. Ọlọ́run wà tó bá dọ́mọ 40 years, Ọlọ́run ní òkè, ẹ jẹ́ kí farabalẹ̀. Ọlọ́run ẹ jẹ́ fún bólọ́ọ̀sì, ẹ lọ bá fún ní, ẹ bá ń fi lọ́kàn balẹ̀ níbi nǹkan mẹ́ta. Kí là kọ́kọ́?
الجنون.
40 years ní eré ẹ̀sìn tí ẹ bá kó ṣèèṣì àbí ń sẹ̀sìn níta ń ṣe nǹkan míì nínú Ọlọ́run, tó bá dọ̀mọ 40 years lérí ẹ̀sìn, kò ní ya wèrè. Àdán òkú di wèrè yìí ní fi kàn án, kò ní ya wèrè mọ́.
Kò sì ní dẹ́tẹ̀, kò sì ní yarọ. Mẹ́tẹ̀ẹ̀ta àwọn Ọlọ́run ní màá ṣe bónẹ́sì fún un tó bá sin lọ́run débẹ̀. Ọlọ́run tó bá tún wá sin lọ́run tún tẹ̀síwájú náà sin Ọlọ́run, ó dọ́mọ 60 years.
بلغ 50.
Ọ̀dọ́mọ 50.
حسابه.
Tó bá dọ́mọ 50 years lérí ẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run nítorí pé o sì mí tó fi 50 years. Afafallahu.
حسابه.
Ọlọ́run mo máa kó nǹkan jọ ìwà lẹ́yìn màláíkà, ẹ bá ń wífù ẹ̀ báwọn báńkì náà ṣe máa ń wífù yẹn, ìṣirò tí ó ṣe wọn, ẹ bá ń wífù ẹ̀ torí pé ó sì mí di 60 years, ẹ bá ẹ ṣe ìṣirò rẹ̀ ní fúfúyẹ́ fún un, ẹ bá ń ṣe fún un, èmi náà fẹ́ san lẹ́sàn tó kó sì mí.
وإذا بلغ 60 رزقه الله الإنابة بما
Tó o bá tún wá sí lọ́run, tún kọ́ntínú ọdún ọmọ 60 years láyé, Ọlọ́run ni ó sì sìn mí láti ọ̀dọ́ ó fi di 60 years, kò ní lágbára tí máa sìn mí má báyìí o. Ẹ sún mọ́ mi, ẹ má jẹ́ kí ìdá kan ó wù ṣe mọ́. Gbogbo tí ó máa wù lásìkò yẹn, jẹ́ kó jẹ́ pé tèmi ni ó máa wù, ìfẹ́ mi ni ó máa wù, ẹ̀sìn ni ó máa wù, yọ máa súnmọ́ Ọlọ́run kó lè jèrè. Ọlọ́run tó ọba tún wá kó ń bẹ́ẹ̀ tó tún sìn mí lọ.
بلغ 70 أحبه أهل السماء.
Ọwọ́ adi ọmọ 60 years, ọmọ 70 years lérí ẹ̀sìn Ọlọ́run tó ń sin lọ́run. Ọlọ́run ni ẹ bá ń kéde gbogbo àwọn tí ń bẹ lọ́dọ̀ mi ní sinimá, gbogbo àwọn màláíkà mi, ẹ sọ fún pé ẹni yìí ti dẹni tí ń fẹ́ràn, kí gbogbo wọn máa bá mi fẹ́ràn rẹ̀. Hàlù sàmà, àwọn tẹ́ ń bẹ ń sàmà lọ́dọ̀ mi, Ọlọ́run ó ti di olùfẹ́ wọn, máa bá ń fẹ́ràn rẹ̀ torí kó sì mí wọ 70.
وإذا بلغ 80.
Tó bá tún wá dúró, kò tún dúró lérí ẹ̀sìn yìí, tún sẹ́sìn yìí náà lọ, ó wá dọmọ 80 years.
كتب الله حسناته وتجاوز عن سيئاته.
Ìjọ tó bá ti tọ́pù 80 years, Ọlọ́run ní lónìí òun celebrate lérí rẹ̀ pé àwọn ọmọ 80 years, alhamdulilayi, tó sin lọ́hùn débẹ̀ ni o, tí ó ṣe ranù. Ọlọ́run ní lónìí gbogbo dáadáa tó ṣe ọyẹ ẹ̀kọ́ lẹ̀ ẹ̀kọ́ sínú fáìlì rẹ̀, gbogbo àìdá tó wá ṣe bá mi parẹ́. Àdìsí sọ̀hí Anas ọmọdé lọ́gbà wa nẹ́bí lọ́sọ bẹ́ẹ̀ pé gbogbo àìdá tó ṣe ẹ̀há kò nínú fáìlì rẹ̀ kó ti sìn mí dọ́mọ 80 years.
وإذا بلغ 90.
Tọ́. Kọ̀ wá dúró, ọwọ́ àti lọ́hùn títí wá dọ́mọ 90 years, bí bàbá wa ṣe sin lọ́hùn dọ́mọ 90 years lérí rẹ̀.
غفر
Ohun tó bá ti Ọlọ́run bẹ́ẹ̀ tó fi di ọmọ 90 years lérí rẹ̀, bónọ́ọ̀sì tiẹ̀ tí ń ṣe fún wíwé ìtọ́nà ń ṣe fún bàbá ọjọ́ra, kí ni bónọ́ọ̀sì náà?
غفر الله له ما ذنبه وما تأخر.
Ọ̀kan dá mi ní sẹ́bìhì. Ọlọ́run ní ọya, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní pátá síwájú tó ti ṣẹ̀ lọ́dọ̀ tí torí ẹ̀ jẹ́ ń yà lálùkìyámà, ẹ sọ fún pé mo ti forí jì. Má takọ̀ dàm kí wá ṣe yìí nìkan lẹ́nu àbá tó kù tí ó fi wá bá mi yìí, kò bá lọ́gọ́rùn ọdún, kì bá lòjù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí ó bá tó ṣẹ̀ mí, mo ti forí jì. Fún ipe òsìn Ọlọ́run di éjì yẹn láyé, Ọlọ́run yá ni bàbá yẹn wá sìn yẹ àwa tá a wẹ bàbá nìyí. Òkú ẹni tí ò sí lọ́hùn òṣòro mọ́, ẹ máa lé mu ni, yọ wá gan, yọ dàbí kẹrin ó kú sí títì, torí kò sí lọ́hùn gbà tí ń bẹ láyé. Gbogbo mi àlùwà láwọn oníṣẹ́ tí ń ṣe, náfìlà tá a máa ń yàn wọ́n oníṣẹ́ tí ń ṣe, tó bá ti kú, tó sí lọ́hùn kú, gbogbo ara rẹ̀ ọ̀rọ̀ kò yàtọ̀ fúnjọ́ tàwọn bàbá Sàràkí rọ́ìmọ̀wúlà. Mo rò pé ibo bàbá yìí réètì dé tó sáyé dé yìí, ó wá tún kú sédé ẹ̀sìn, ó wá dàbí ìgbà tá a fà kú, táwọn ẹni Ọlọ́run kú, èkú rẹ̀ dẹ́rùbà yàn, bàbá clean. Nítorí kíni? Ẹ̀sìn yẹn ló jẹ́ kó rí ìgbà ìtọ́ bá ti mọ̀ fún ọ pé ó kú, mo fẹ́ sọ̀kalẹ̀ sínú, má wulẹ̀ tanra rẹ, face reality. Ikú ń bẹ o, tí ó bá sì dé èyí padà mọ́ fún a kà bọ́ lógìgì náà ni yóò sì já wa. Tó bá ti já wa, ọmọ wa ń bẹ, ìyàwó wa ń bẹ, àwọn tó fẹ́ yóò sì píìkì rẹ láàrin wọn pé máa ká lọ. Ọ̀dẹ̀ ní ọ̀wọ́ ní ṣọ́ọ̀ṣì kankan lẹ́yìn kó mú ọ lọ. Tó bá tó wá mọ̀ kó kú, Sayyidina Ali karamallahu wajhahu, Ali ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní ẹ wá sára nǹkan mẹ́rin. Tí wọ́n bá ní alágbájá ìbẹ̀rù Ọlọ́run, àbí mi náà fẹ́ bẹ̀rù Ọlọ́run, ó ní nǹkan mẹ́rin kọ́ wá sí. Alákọ̀ọ́kọ́ mìíràn jẹ́ páyọ̀, máa páyọ̀ Ọlọ́run tí ò sí tí ó lè ṣe, Ọlọ́run tí ò sí tí ó lè ṣe, any moment, any time, kò sí tí ó lè ṣe o, ọ lè fọkàn balẹ̀ sí o.
الخوف من الجليل.
Ìkan tó ń fi ń jọ́ lọ́wọ́ ọba nìyẹn, nítorí fi ju gbogbo alágbára ayé lọ nìyẹn.
Bí president bá ṣe nǹkan kan, àwọn kò ní ọ̀tá lọ́rùn, ó gbé lọ kóòtù. Ta ni ó gbọ́ lọ́rùn lọ kóòtù? Ẹ lọ́ọ̀yà wo ni yóò, adájọ́ wo ni yóò dá? Yóò ṣe gbé náà ni àá fún mìíràn jẹ̀bi. Ó lẹ́lẹ̀ kejì.
والعمل بالتنزيل.
Ẹ tíráì kẹ́ ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú tọ́lọ̀ ń bá sọ. Tí a bá lọ́lọ́ ń sọ báyìí, ànábì sọ báyìí, ẹ má jọ kan yín lára mọ́. Ẹ máa sọ o, ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
والرضا بالقليل.
Ìwọ̀n bá tọ́lọ̀ ń bá fún kálukú yín, ẹjọ́ nú sí ẹ lè ní tán. Èyí tí mo fẹ́ lò tọ́jú ẹ̀ kẹrin, ó ní àlè ìsìdáàdà ní omi rọ̀hìn. Ó lè palẹ̀ mọ́ fọ́jọ́ tẹ́ kó ń bẹ́. Á kó ń bẹ́, èyí ó kò láyé ńjọ́ kan. Bọ́ bá kò láyé ńjọ́ kan, téèyàn bá kú bí kú ṣe tóun. Ìtọ́wájú lọ ní gbèǹde. Alibas yóò mìíràn bas tí wọ́n fẹ́ bí ọ, gbogbo ọ̀rọ̀ tó kójọ, báwo ló ṣe kójọ? Báwo ni tọrọkọ́bọ̀ yìí ṣe dogójì tó fi pọ̀ tó báyìí? Ọ̀yá wa ṣàlàyé ẹ̀, wọ́n béèrè. Ọjọ́ tí wọ́n béèrè ni ẹ̀sìn rẹ wọ́n béèrè, irun rẹ wọ́n béèrè, àwẹ̀ rẹ wọ́n béèrè, dáadáa rẹ, báwo ló ṣe máléjì àwọn ẹ̀dá Ọlọ́run, wọ́n béèrè lọ́wọ́ rẹ. Tó ti wà nínú àkọọ́lẹ̀, ti wà nínú ìwé rẹ, kò síbi tó fẹ́ sá sí. Àwọn tí ń ka, àwọn tí ń ka. Ọlọ́jọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan ni sẹ́mi àtiwọ́ ti nípalẹ̀ mọ́ fọ́jọ́ ọ̀nì tí wọ́n bá bí wá èsì tó fẹ́ fọ́ níṣẹ́jú kan, òun kálukọ́ dákẹ́ níbi kátẹ́ pé kú dé. Dákẹ́ kọ̀ọ̀kan pé wọ́n ló kú nìsín, kí ló fẹ́ lọ bá wọn náà wo iṣẹ́ ọwọ́ rẹ̀ sọ́mọ náà ní ọ̀rẹ́ àbọ̀mọ̀ àdìjẹ́ náà yóò dáa fún ọ. Tó bá pọ̀ bá ṣe torí pọ́ fẹ́ jọ tọmọ àdìjẹ́ náà, múra sí o. Tó bá wá ń ṣe torí pé ọ fẹ́ jọ tọmọ náà, ṣéǹjì ẹ̀. Nítorí bíi tí bàbá yìí ṣe tó sọ̀kalẹ̀ sí yìí ni oníkálukú wa náà lápadà sọ̀kalẹ̀ sí ìtí tàlàyé. Tí ẹ bá ti wá mọ̀ pé títàlàyé ọ wà palẹ̀ mọ́ fún un. Tó bá ti wá palẹ̀ mọ́ fún un lọ́jọ́ tí wọ́n wá gbóńkálukú wa dìde níwájú Ọlọ́run, l'Al-Qur'ani fi sọ yìí pé bẹ́ẹ̀ ni.
ذلك بأن الله هو الحق.
Má lọ bí sáríkà mana fa maqama rabbihi, ẹni tó bá jẹ́
فمقام ربه ونهى النفس عن الهوى.
Ẹni tó bá ń páyà àjọ pé ó dùn wájú Ọlọ́run jọ kan, gbogbo ń kálukú wa ilá dùn wájú Ọlọ́run. Àwọn tí ò tọ́ Ọlọ́run, àwọn adájọ́ wọn ò tọ́ Ọlọ́run o. Bí Ọlọ́run kékeré ni wọ́n lè rẹ̀ bọ́ bá dùn wájú adájọ́, bẹ́ẹ̀ ni yóò ṣe máa ṣe kóló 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 kóló, ọ̀ máa tó lè sọ. Ètí ọ̀dà lẹ́jọ́ ò tí ì mọ́ èèyàn nù o. Kátó akpọ̀lọ́ ó lẹ́nu tó bá ti àmọ̀ kó wọn dùn lọ́wájú Ọlọ́run jọ kan. Wọ́n ní anáfta ní hawa, ẹ kọ̀ fúnra yín pa àfẹnú.
فإن الجنة هي المأوى.
Ìyàlì jannata.
وإن الجنة هي المأوى.
Àlìjánà ni bùdarí sí ẹni tó bá ṣe rú rẹ̀. Àmẹ́ni tó bá jáde pé ayé ló
أما من طغى.
Ẹni bá gbẹ́rù mọ́ rí tí wọ́n ṣe wáàsí fún tí ọ̀gbọ́, tí wọ́n sọ pé kú ń bẹ, tó ṣe bí ọmọ pé kú ń bẹ, ó ní tàwọn kan ló kú, káàyàn máa kú kọ́ máa ní ẹ̀ àsìkò wọn ló tó. Àwọn òun ò ṣe dáadáa ni, kò mójútó ẹ̀tì rẹ̀ ni. Bí yẹn bá léèyàn kú, yọmọ wá rí sí fún ni. Á ní wàhálà tiẹ̀ náà pọ̀ ni, kò mójútó ẹ̀tì rẹ̀ dáadáa, kò ṣe gbá. Ó lẹ́ni bá gbẹ́rù gbọ́n rí bẹ́ẹ̀.
وآثر الحياة الدنيا.
Ọwọ́ agbáyé kárí, ayé ló gbé kárí, kọ̀ọ̀nà tí ọ̀run.
فإن الجحيم هي المأوى.
Onírú wọn jẹ̀yìmà ni wọ́n padà sí. Ọlọ́run tó fi ẹ̀sìn rọ bàbá yìí, Ọlọ́run fẹ̀sìn rọ bàbá yìí lọ́rùn gan. Ọpẹ́ tèmi bá bàbá yìí dànù o, wọ́n great láyé, àwọn míì náà great. Bí bàbá yìí ti great, tí wọ́n bá wò ó, bàbá ọjọ́ rájọ́ títí ń lò bọ̀ yìí náà, kò sí ẹnìkan wọ́n pa àwọn kan ní wùsù. Tọ́ ṣẹ̀ṣẹ̀ ní dákẹ́, tọ́ bá ti dákẹ́ ni wọ́n sọ pé ah, lágbájá tó wọn ọ̀sẹ̀ ní máa bèrè pé ta ni. Àmọ́ bó ṣe great tó ní ìtọ́lọ̀ ń fún bàbá yẹn lógún tó pọ̀ jù, torí ilé ayé nǹkan ó ṣe ó sì ṣe nǹkan, gbogbo ẹ̀ ló ṣe bàbá, ó ṣe nǹkan láyé, nǹkan ṣe. Àmọ́ kí ló àṣìf ìtọ́ àṣìf lọ́lọ́run, ó kú sí Islam. Ọlọ́run wọlá pé Islam ni bàbá yìí tán sí, tó kú sí.
Ọlọ́run mọ́sà bá tẹ́wọ́ gba bàbá náà lẹ́rú. Ọlọ́run bá tẹ́wọ́ gbà wọn lẹ́rú. Bá wa foríjì wọn.
Bá wa foríjì wọn.
Bá wa yọ́nú sí wọn.
Bá wa yọ́nú sí wọn.
Bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Bá wa gẹ̀ wọn.
Bá wa gẹ̀ wọn.
Bá wa ṣàánú wọn.
Bá wa ṣàánú wọn.
Má ṣe wọn lẹ́rú tó mú lọ jẹ́yà.
Má ṣe wọn lẹ́rú tó mú lọ jẹ́yà.
Ẹrú tí Ọlọ́run ọ̀lọ́ kẹ́ ni kò ṣe wọn.
Ẹrú tí Ọlọ́run ọ̀lọ́ kẹ́ ni kò ṣe wọn.
Mọ́sà wọlé àwọn ẹni Ọlọ́run.
Mọ́sà wọlé àwọn ẹni Ọlọ́run.
Bọ́ọ̀ bá ti ń kẹ́ wọn.
Bọ́ọ̀ bá ti ń kẹ́ wọn.
Kó kẹ́ bàbá wa.
Kó kẹ́ bàbá wa.
Dọ́kítọ̀.
Dọ́kítọ̀.
Bukola Abubakar Olúṣọlá Sàràkí. Ọlọ́run máa kẹ́ bàbá náà lọ́dọ̀ Ọlọ́run. Bá kẹ́ bàbá náà lọ́dọ̀ Ọlọ́run. Yọ́nú sí bàbá náà. Yọ́nú sí wọn, kó kẹ́ wọn.
Yọ́nú sí wọn, kó kẹ́ wọn.
Kó kẹ́ àwọn òbí wọn.
Kó kẹ́ àwọn òbí wọn.
Kó kẹ́ gbogbo àwọn òkú ọ̀run wa.
Kó kẹ́ gbogbo àwọn òkú ọ̀run wa.
Àwọn tó wá kù tí ń jẹ́ yìí.
Àwọn tó wá kù tí wọ́n ń jẹ́ yìí.
Ọlọ́run jẹ́ pẹ́ o.
Ọlọ́run jẹ́ pẹ́.
Má jẹ́ kẹ́ ẹ tètè lọ bá wọn.
Má jẹ́ kẹ́ ẹ tètè lọ bá wọn.
Gbogbo táwọn náà bójú ẹ̀yìn tó ń yà ó ti yá dénú.
Àwọn òkú tó ti ní àwọn ti adénú.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀.
Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkọ̀. Màmá wa, Ọlọ́run kó wà pẹ̀lú yín o.
Màmá wa àgbà, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ọlọ́run kó wà pẹ̀lú yín o.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Má dààmú yín. Má ra yín láre.
Má ra yín láre.
Má wàhálà yín. Má fìtínà yín. Ọjọ́ alẹ́ yín, Ọlọ́run jẹ́ kó dáa.
Ọlọ́jọ́ ayé Ọlọ́run jẹ́ kó dáa.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Gọ́fúnà wa ní Lagos State.
Gọ́fúnà wa Lagos State.
Ọlọ́run bá wa mójútó gọ́fúnà.
Ọlọ́run bá wa mójútó gọ́fúnà.
Deputy, Ọlọ́run bá wa mójútó.
Ọlọ́run bá wa mójútó wọn.
Àlùbákọ́lá àwọn ẹni Ọlọ́run. Former governor Ogun State.
Former governor Ogun State.
Àjọ wa bí jẹjọ ni.
Àjọ wa bí jẹjọ ni.
Bàbá wa Mọ́sùn, Ọlọ́run bá wa mójútó. Àti gbogbo ẹnì kọ̀ọ̀kan.
Àti gbogbo ẹnì kọ̀ọ̀kan.
Ọlá Nàbí wa Muhammad. Kúlù Allah pẹ̀lú bismillah.
Bismillah, kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له
Tó bàbá wa aṣíwájú.
Bàbá wa aṣíwájú.
President wa ní Nàìjíríà.
President wa ní Nàìjíríà.
Bàbá Bọ́lá Ahmed.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ọlọ́run.
Ọlọ́run.
Àbíọ́.
Àbíọ́.
Wá fún gbẹ̀mí àtàláfíà.
Bá fún gbẹ̀mí àtàláfíà.
Wọ́n ọlọ́ọ̀bà nìkan ni òní rẹ̀.
Wọ́n ọlọ́ọ̀bà nìkan ni òní rẹ̀.
Inú àìní rẹ̀ rí Ọlọ́run.
Nínú àìní rẹ̀ rí Ọlọ́run.
Mọ́sà bá wa fún wọn, mọ́jọ rẹ̀ wọ́n.
Mọ́sà bá wa fún wọn, mọ́jọ rẹ̀ wọ́n.
Wá jẹ́ ó sọ̀kalẹ̀ dáadáa.
Wá jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Jẹ́ ó sọ̀kalẹ̀ dáadáa.
Wá jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Má wàá jẹ́ bí àwọn yòókù náà sí lọ́dún 8, jẹ́ àwọn náà ọdún 8 tí wọ́n náà lò.
Àwọn náà ti lò lọ́dún 8, jẹ́ àwọn náà tí wọ́n lò bẹ́ẹ̀.
Ní pẹ̀lú àlàáfíà ni o.
Pẹ̀lú àlàáfíà ni.
Ọlá Ayatul Kursi.
Ayatul Kursi.
Bàbá Mọ̀mẹ́tábà.
Bàbá mi Mẹ́tábà.
Ọba àdúgbò àti ọba àdúgbò. Ẹ bá gbé ẹlẹ́ẹ̀kan sí. Ẹ bá gbé ẹlẹ́ẹ̀kan sí. Ẹ bá ibẹ̀ ẹlẹ́ẹ̀kan sí. La takhafu daraka wala hawla. Àti gbá wọn àtàgbá wọn.
Àti gbá wọn àtàgbá wọn.
Ọlọ́run má fi kàkà dà wọ́n láàmú.
Ọlọ́run fi kàkà dà wọ́n láàmú.
Ìpínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara.
Ó fi wá láyà balẹ̀ ń bẹ̀.
Ọlọ́run fi wá láyà balẹ̀ ń bẹ̀.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Gbogbo àwọn tó wá wá.
Gbogbo àwọn tí wọ́n wá.
Ọlọ́run tó ń kálukú padà láyọ̀.
Ọlọ́run tó ń kálukú padà sí láyọ̀.
Níbikíbi tó ń kálukú ti wá.
Níbikíbi tó ń kálukú ti wá.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àwọn Alhaji wa Yusuf
Àwọn Alhaji wa Yusuf Gàmbàrí.
Ọlọ́run mójútó yín o. Bàbá wa Jẹ̀rímà mójútó yín o. Àti gbogbo àwọn tó wà ń kalẹ̀.
Àti gbogbo àwọn tó wà ń kalẹ̀.
ألتنا مجانا.
آمين.
وسكتنا مجانا.
آمين.
اللهم ارزق الفقوة في دين، سيادة في علم، كفاية في رزق، صحة في بدن، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، جوز على الصراط، نجاة العيسى، يا ذا الفضل والإحسان، برحمتك يا أرحم الراحمين، يا مالك الموت ويا سامع الصوت. اللهم اجعل مع في قلوب المؤمنين بلغ إلى 120 سنة من غير غصة ومرض وشدة وفاقة يا أرحم الراحمين.